Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Orí ìkànnì Face TV Africa ní ẹ wà yìí. Ẹ wo bí wọ́n ṣe bà ilé Àyànkúnlé jẹ́, ẹ̀yẹn onílù K1 The Ultimate. Ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ K1 The Ultimate, torí wípé gẹ́gẹ́ bí èmi ò ní sọ wípé K1 The Ultimate ló bà ilé Àyànkúnlé jẹ́ torí wípé wọ́n ń jà. Ẹ bá wa máa tẹ̀síwájú. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ní pẹrẹu bó ṣe ṣẹlẹ̀ gangan. Ìròyìn pàjáwìrì tó ṣẹlẹ̀ láàrin K1 The Ultimate, ẹ̀yẹn King Wasiu Ayinde Marshall, àti Àyànkúnlé onílù K1 The Ultimate. Tí ẹ bá gbàgbé, onílù K1 The Ultimate jáde, ó sọ àwọn ọ̀rọ̀, àwọn ohun tó ṣẹlẹ̀ láàrin òun àti ọ̀gá ẹ̀, ìyẹn Kwam One, nítorí wípé ó ní gbogbo nǹkan tí Kwam One ṣe fáwọn onílù ẹ̀ àtàwọn tó ń bá ṣiṣẹ́, wípé ó ń rẹ́ àwọn jẹ lásán ni. Lẹ́ẹ̀bá gbàgbé, láìpẹ́ yìí náà ni King Wasiu Ayinde Marshall, ìyẹn K1 The Ultimate, tóun náà jáde, tóun náà sọ àwọn nǹkan tóun náà ń ṣe fún àwọn band ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti dá sí ọ̀rọ̀ yìí. Ọmọọba Lẹ́kùtì Oyèyẹmí, èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà, mo dá sí i torí wípé ohun tó ṣẹlẹ̀ láàrin Àyànkúnlé àti K1 The Ultimate, ohun tí gbogbo wa lè fi kọ́gbọ́n ni. Ìkíní, mo rò ó wípé Àyànkúnlé yìí àgbàlagbà ni. Gbogbo wa jẹ́ la máa dàgbà wípé òkè, kí ni nǹkan ta lè ṣe tá a bá fiṣẹ́ sílẹ̀, kí ni nǹkan ta fẹ́ jẹ? Ìyẹn lèmi rí pé K1 The Ultimate ò ṣe fún àwọn tó jẹ́ old band ẹ̀. Àmọ́ tá bá wò náà, K1 The Ultimate ò lè máa rorí fún àwọn ọmọọṣẹ́ ẹ̀. Gbogbo wọn ló mẹ̀tọ́, gbogbo wọn ló mọ bí wọ́n ṣe lè jẹ́ nǹkan láyé. Àmọ́ ohun tí mo ti torí ẹ̀ wá gan báyìí ni wípé, ǹjẹ́ ẹ mọ̀ wípé wọ́n ti lọ bà ilé Àyànkúnlé jẹ́? Ta ló bà ilé Àyànkúnlé jẹ́? Onílù K1 The Ultimate. Àwọn kan sọ wípé ó lè jẹ́ àwọn tó jẹ́ fans K1 The Ultimate. Ó lè jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, torí wípé àwọn olólùfẹ́ K1 The Ultimate míì, wọ́n á gbé ọ̀rọ̀ sórí débi wípé ẹ máa rò pé àwọn ni wọ́n ní ọ̀rọ̀. Èmi ò bá rọ K1 The Ultimate, ìyẹn Máyégún àti olórí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú, kí wọ́n ṣe sùúrù, kí wọ́n pe àwọn fans wọn, torí wípé èmi mọ̀ dájú wípé kò lè jẹ́ K1 The Ultimate ló máa ṣiṣẹ́ yìí. K1 The Ultimate lórúkọ, ó sì lówó, ó sì jẹ́yàn pàtàkì. So èèyàn ò lè jẹ́yàn pàtàkì kó wá wu orú ìwà bẹ́ẹ̀ yẹn, torí wípé lóòótọ́ àwọn kan máa ń sọ gẹ́gẹ́ bí K1 The Ultimate ṣe máa ń ṣe, kò mí ìpéyàn ní action àbíyàn ò gbàgbàkúgbà. Ẹ̀ẹ́n tó bá ti gbàgbàkúgbà, tó bá ní action, èèyàn burúkú ni. Ẹ má jẹ́ ká máa count ẹ̀ bẹ́ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, torí pé K1 The Ultimate ó wà, ó ní principle. So principle tó níyẹn, àwọn èèyàn ti ń rí gẹ́gẹ́ bí wípé èèyàn tó burú ni. Ẹ má jẹ́ ká rò bẹ́ẹ̀. Ẹ̀yin náà fi ṣírò tó bá jẹ́ pé àwa náà ni. Àmọ́ ó lè jẹ́ àwọn fans K1 The Ultimate ló lọ ṣiṣẹ́ yìí, torí wípé ẹ mọ̀ wípé onílù yẹn Àyànkúnlé, ó jáde láìpẹ́ tó ń attack K1 The Ultimate, tó sọ wípé K1 The Ultimate ó bá girlfriend òun sùn àbíyàwó ẹ̀ níbi ìjọ ìmọ̀ wọn, bí àwọn lọ sí France àbọ̀ wọn lọ síbì kan ní time kan, kíní kan kíní kan. Ìwọ Àyànkúnlé tó ń sọ̀rọ̀ K1 The Ultimate láì dáa, àwọn tó ti kúrò lẹ́yìn K1 The Ultimate náà rí, àwọn náà sọ ọ̀rọ̀ K1 The Ultimate tó dáná. Ìjà ló dé tó ní dòwe. Kò sígbà tíjà bá dé, ọ̀rọ̀ tá máa ń sọ àbí ọ̀rọ̀ tá máa ń bára wa sọ, a máa máa dijú sọ̀rọ̀ bí wípé a lè jẹ́ ọ̀rẹ́ mọ́. Èmi ò bá rọ K1 The Ultimate, yẹn King Wasiu Ayinde Marshall, kí wọ́n jọ, kí wọ́n jáde, kí wọ́n rọ àwọn fans wọn láti jẹ́ kó mọ̀ wípé àwọn ò fẹ́ jàgídíjàgan, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn fans olórin yìí, most of them, wọ́n ń gbà míì, wọ́n máa ń ṣe àṣejù ohun tí wọ́n ò rán wọn. Ẹ̀yin náà ẹ wo bí wọ́n ṣe fọ́ ilé, bó ṣe ba ilé ẹni yìí jẹ́. Ṣé ohun tí wọ́n ṣe ìṣó dáa, ṣó bójúmu? Owó lẹ́ni yìí fi kọ́ ẹ pẹ̀lú bí nǹkan ṣe wọ́n ní Nàìjíríà tá wà yìí. Èmi ò bá rọ gbogbo àwọn ọmọ àwọn tó jẹ́ àwọn tí wọ́n ní access sí K1 The Ultimate, kó rọ K1 The Ultimate kó bẹ àwọn fans ẹ̀ láti calm down, torí wípé ẹni yìí ti jáde tẹ́lẹ̀, ó ti sọ wípé wọ́n ń threaten òun.
Olúwa yẹ.
Gbogbo àwọn tó lù fújì láti yọrí látàyè àìsàrí ayé àjíwèrè. Kókó wá lórí fújì Ìsẹ̀yìn. Ìbá Síkírù mi ọmọ ẹbí ìbá lọ́mí orí yà. Ìgbàjà nígbà ní ìlú ayé. Àwọn tó kọ́ lù fújì látàyè wéré. Àwọn àmì mọ̀. Àbínú ayé bá ṣírò. Àjàní làwà léwé náà, fúnfún fújì làwà. Làgàrà wúwe rí ya. Sàkálẹ̀ ìpàdé mọ̀ láǹpẹ̀ o, ṣùgbọ́n Barrister. Kàsálì yàrá nínú ìjọ ni. Èjì rẹ̀ bàbá yìí, èjì rẹ̀ ṣàdúrà, àtàdé yóò bàbá yìí. Àbínú ayé bá ṣírù, ilé tí dáadáa ní àkànwé Èkó. Ẹgbẹ́ àkàrà ní Ìbàdàn ìyàwó. Àyìnlá sí sàkéèké o, ìyọ̀dá sàwà bàbá ewé ńlá. Ìgbà tó jẹ́ pé eré ẹjíwé òun ló di fújì. Síkírù Àyìndé ló yẹrẹ náà padà araba ń bí. Ó wá sọ bí iṣẹ́ oúnjẹ jíjẹ o, Àyìndé pẹ̀lú ìbọn àrùn lówó. Ọlọ́wọ́ máa ń ṣe é, kò ṣe báwọn aṣọ láàrùn fújì tá ń wí. Ṣẹ̀fíù mi Àlàó Adé. Délé Àyùbá. Jíbọ́lá wá sí i. Àbáṣì mi òpèsè o. Táìdì kọ́rẹ́ǹsì. Suleiman Àlàó Màláíkà. Òṣùpá Sáyídì. Bàtà ewé bàtà yìí. Bàtà ewé Súlẹ̀ Akẹ́ńdó. Gbogbo ẹni tó lù fújì araba ń bí. Kò lọ títí sí kìlù. Èèyàn tí ń bá dárúkọ araba ń bí. Àìlè ní ṣe pé ìjà. Ìdè ń ṣe pé kọ́kọ́ mi. Ẹkí mi ẹ̀yìn o. Olúwayé fújì jẹ̀rọ létí. Ọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ yìí o. Ibi fújì ń lọ ọ̀rọ̀ yìí o. Ibi fújì ń lọ ọ̀rọ̀ yìí o. Ó fọwọ́ kúrò àyíndé. Ẹni máa bá wà dọ̀rọ̀ yìí o. Ẹni sì ìtò tójú pé. Ọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ yìí o. Ẹni máa bá wà dọ̀rọ̀ yìí o. Ẹni fújì tó lórí pé. Ọ̀rọ̀ yìí o, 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 ọ̀rọ̀ yìí. Àyìnlá kàlí ti rìn àkọ́láwọlé o. Báàmì ìyàrá kọ́ alájà ọmọ ọlọ́ta ló láwọn. Kó pẹ́ fún mi Àyìnlá rẹ̀ pẹ̀lú ẹ̀mí gígùn. Àní nínú àlàáfíà. Ọ̀rọ̀ yìí o. Ẹni máa bá Ìjọ orí pé ọ̀rọ̀ yìí ó, ọ̀rọ̀ yìí ó, ẹni wá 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 dọ̀rọ̀ yìí ó, a ní fújì tó borí pé. Ẹ máa wí pé bẹ́ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ náà ni. Àkànní Ṣàṣìnà mi. Bẹ́ẹ̀ náà ni. Àìlera ṣírí mi o. Bẹ́ẹ̀ náà ni. Àkànní Ramani mi. Bẹ́ẹ̀ náà ni. Kọ́ládé ọ̀nàdúnrún mi. Bẹ́ẹ̀ náà ni. Ẹ̀mí àlùkò, owó bàbá bọ́sẹ̀ lé o. Bẹ́ẹ̀ náà ni. Gbogbo ní fújì ẹ̀ máa jó. Fújì yìí onírajò lẹ́yìn lọ́la ọlọ́run ọba. Ẹ̀yin èrò yìí tó mẹ́tí kò máa máa yẹ. Ọlọ́rin ṣínà fújì àìlè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.